Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yorùbá Nation yìí díṣẹ́ Olúwa, kọlọ́hún ó wọlá bàbá làgbájì, ìnira ò gbọ́dọ̀ kànṣẹ́ Olúwa. Yorùbá Nation yìí díṣẹ́ Olúwa. Yorùbá Nation yìí díṣẹ́ Olúwa, kọlọ́hún ó wọlá bàbá làgbájì, ìnira ò gbọ́dọ̀ kànṣẹ́ Olúwa. Yorùbá Nation yìí díṣẹ́ Olúwa. Yorùbá Nation yìí ó di iṣẹ́ Olúwa. Ẹ sọ fún Tinubu kó má darẹ̀ láàmú. Ẹ bá mi sọ fún àwọn tó bá mọ̀ kó kàn sọ fún Tinubu wàhálà ọkàn fẹ́ dára rẹ̀ láàmú ni. Ẹ sọ fún Tinubu kó má dára rẹ̀ láàmú. Kí Tinubu má stress ara rẹ̀ lórí à ń wá àwọn ipò ayé kankan kiri mọ́. Ẹ bá mi sọ fún bàbá, ẹ bá mi sọ fún bàbá, bàbá 79 àbí kí náà ń pera wọn. Ẹ bá mi sọ fún bàbá, ṣé bàbá 79 àbí kí ni kọ́ bàbá, ṣé bàbá Tinubu 79 àbí kí náà ṣe lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí? Ah, bàbá ti jù bẹ́ẹ̀ lọ, ẹ̀rí tán ṣubú kiri ni. Ẹ bá mi sọ fún bàbá kán má dara wọn láàmú mọ́, kí bàbá lọ jókòó jẹ́. Ẹ sọ fún bàbá kán lọ jókòó jẹ́, kán má dara wọn láàmú mọ́. Bó ṣe rí nìyẹn. Àwọn bàbá náà tó ń sọ̀rọ̀ lọ́ọ̀kan yìí, gbogbo àgbáyé náà ti ń wò yín o.
Ara wọn balẹ̀.
Ẹ bá wọn.
Kò sí kò lè máa wọ, kò sí ọgbọ́n kankan mọ́, ọgbọ́n kan ò sí nìkan. Gbogbo ètò àti ṣe tẹ́lẹ̀ ó ti tó gẹ́ báwọn.
Ẹ bá wọn. Àwọn bàbá wa ládùúgbò náà ń sọ̀rọ̀ yẹn o. Tọrọ lẹ tọ́ yẹ pé gbogbo ìyànjẹ yẹn, ìyànjẹ tán yàn wá jẹ yẹn, ó yé wọn. Ẹ bá wa sọ fún wọn kí wọ́n jókòó jẹ́, kán jókòó jẹ́. Tán bá fẹ́ relevant, tán bá fẹ́ máa bá gbà mú lọ nílẹ̀ Yorùbá, àti kán ṣe kíni, àti kí bàbá kán support ilẹ̀ Yorùbá, kán darapọ̀ mọ́ Yorùbá Nation, kán darapọ̀ ní. Táwọn bá ti darapọ̀, ayé òwò gbogbo tí ń jẹ́ràn ìran Yorùbá, wọn à ní recognize ìran wọn mọ́. Tí wọn bá fi darapọ̀, tán bá fi lọ lágídí, tán bá láwọn, tán bá fi gbé gbààbò yẹn lágídí, torí èmi mọ̀ pé bàbá ò níbi tí ń lọ o. Ìgbà tán bá fi gbé gbààbò yẹn, àwọn mọ̀ sẹ̀sìn o, àwọn mọ̀ sẹ̀sìn o. Ìgbà wọ ọ̀fẹ́ kan sẹ̀sìn gẹ́gẹ́ bí àgbàlagbà, àgbàlagbà ni wọ́n. A sì mọ àwọn akitiyan tán ti kó sẹ́yìn, bó tiẹ̀ jẹ́ pé wọ́n fìyà jẹ wá náà ni. A mọ ìlàkàkà wọn, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń tà wá náà ni. Gbogbo wọn ti sọ pé àwọn ń dààmú lórí ilẹ̀ Yorùbá, lórí ìran Yorùbá tó jẹ́ pé àwọn náà wà lábẹ́ gbogbo ìyà tí ń jẹ wá. Ṣùgbọ́n Ọlọ́run ti ní kán hàn, gbogbo ayé ti mọ̀ wọ́n. Gbogbo ayé tí wọ́n bá sì fẹ́ máa bá gbà mu, tán bá fẹ́ máa bá gbà mu, àfi kí wọ́n darapọ̀ mọ́ ilẹ̀ Yorùbá. Tán bá fi darapọ̀, ah, báwo ni glory yẹn ò bá ṣe tó? Báwo ni ò bá ṣe tó? So èmi ń sọ eléyìí láti lè fi, torí pé mò ń gbọ́ àwọn governors, àwọn South West governors, mò ń gbọ́ pé wọ́n kóra wọn jọ, wọ́n fẹ́ lọ bá bàbá Tinubu ṣe meeting. Torí ìyẹn gangan ló jẹ́ kí n jáde, ó wà lára tó jẹ́ n jáde. Gbogbo South West governor, gbogbo ẹ̀yin South West governor tẹ́ fẹ́ lọ bá bàbá Tinubu ṣe meeting nílé rẹ̀, ah, èmi ń ran yín níṣẹ́ ni o, torí ló jẹ́ kí n jáde o. Torí mi ò ní fẹ́ kó jẹ́ pé bóyá nígbà tí ẹ bá ṣe meeting yẹn tán, tán bá ń fún wa, tá a bá ń gbọ́ àbọ̀, á wá jẹ́ pé torí àtẹnujẹ àti torí self interest yín lẹ sí lọ. Tó bá lọ já sí pé torí self interest yín lẹ ti fẹ́ lọ ṣe meeting pẹ̀lú Tinubu, mò ń gbà yín nímọ̀ràn lásìkò, ẹ yí ìpinnu yín padà. Tẹ́ ẹ bá yí ìpinnu yín padà, gbogbo yín, gbogbo yín pátá lọ́lọ́ máa bẹ́gi mọ́. Alukurihan, alukurihan, mo fi ìjọ kan ṣoṣo Ọlọ́run búra. Ẹ yí ìpinnu yín padà. Tẹ́ ẹ bá dọ̀dọ̀ bàbá Tinubu, iṣẹ́ tá à ń rán yìí, iṣẹ́ tèmi Abdulhakeem Àmàfi Ọládọ́gba awíkoko lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń jẹ́ o. Iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń jẹ́. Mo wá ń jẹ fún yín, gbogbo ẹ̀yin governors tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ̀yin governors South West tẹ́ ẹ̀ ń kóra yín jọ, tẹ́ ẹ fẹ́ lọ bá Tinubu ṣe ìpàdé, ẹ lọ ṣe ìpàdé yẹn nítorí mẹ̀kúnnù ni o. Ẹ lọ ṣe ìpàdé yẹn kẹ́ ẹ bá bàbá Tinubu sọ̀rọ̀ ọ̀rọ̀ pé àwa mẹ̀kúnnù o.
Tèmi sì ń gbẹnu wọn sọ̀rọ̀ o, tèmi ń gbẹnu mẹ̀kúnnù, nínú àwọn tí ń gbẹnu mẹ̀kúnnù sọ̀rọ̀ ni mo wà. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn all my co-agitators and all my co-agitators lórí social media táwọn náà ń sọ bẹ́ẹ̀ bí mo ṣe ń sọ yìí. Gbogbo wa pa ẹnu pọ̀ pé gbogbo ẹ̀yin South West governors tẹ́ ẹ fẹ́ lọ bá Tinubu ṣe meeting, tẹ́ ẹ bá lọ nítorí tara yín, gbogbo yín ẹ̀ ní dépò náà. Gbogbo yín, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ tẹ́ bọ̀ ni. Tó bá jẹ́ pé torí ara yín lẹ́sìn lọ, tẹ́ ẹ lọ nítorí àwa mẹ̀kúnnù, tẹ́ ẹ lọ bá bàbá Tinubu, kẹ́ ẹ lọ máa sọ fún pé ní táwọn èèyàn yìí mọ̀ láwọn ń fẹ́ rèé, kẹ́ ẹ fún wọn nímọ̀ràn pé kí bàbá Tinubu àti gbogbo yín bẹ́ẹ̀ sì fẹ́ lọ sí meeting, kó jẹ́ meeting lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kẹ́ ẹ bá wọn sọ, kẹ́ ẹ sọ fún wọn pé Yorùbá Nation ní gbogbo ẹ̀yin governors lẹ́fẹ̀ẹ́ support, kí bàbá Tinubu náà kàn tẹ̀lé, kàn support lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kọ́ ló ń jẹ́ kán gbọ́. Tá bá gbọ́, yóò sí wọn láǹfààní, yóò sì sí wọn lóore. Ṣùgbọ́n tí bàbá Tinubu ò bá gbọ́, tí wọ́n bá fi ṣagídí pẹ̀lú ọjọ́ orí wọn yẹn, tí wọ́n bá fi ṣagídí, tí wọ́n lọ fi inú agídí inú tí wọ́n fi gbégbá ààbò just because of 2023, ìbò yẹn àní débẹ̀, àní débẹ̀, torí pé àwa mọ̀ pé dídébẹ̀ wọn, ìnira ní òtún kó bá wa. Àwọn Haúsá ò ní jẹ́ kán rí ìjọba sí. Kí wọ́n láǹfààní? Àwọn cabals wọn à ní jẹ́ kán rí ìjọba sí. Kí wọ́n láǹfààní tán wá kiri? Àwọn tó ti ń ṣe látẹ̀yìnwá ńkọ́? Ọbásanjọ́ ṣe, kí ni kí ló jẹ́ benefit ilẹ̀ Yorùbá? A wà lóko ẹrú náà ni, ó fi wá fẹ́fọ̀ wọn náà ni. Eye service náà padà sí eye service, eye service kí n dá lọ́dọ̀ ọ̀gá bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run jẹ́ mẹ́yìn ogun, Ọlọ́run ní faburú ṣe, ṣùgbọ́n kò bá dáa kẹ́ ẹ ṣe ìfẹ́ mẹ̀kúnnù, kẹ́ ẹ ṣe tí mẹ̀kúnnù ń fẹ́. Message mi nìyẹn o. Gbogbo ẹ̀yin South West governors tẹ́ fẹ́ lọ bá bàbá Tinubu, ẹ máa bá wa sọ fún wọn. Gbogbo ẹ̀yin South West governor, ẹ má jẹ́ ọ jẹ́ pé torí yìí máa tara yín nìkan lẹ́sìn fẹ́ lọ. Ẹ lọ nítorí tí àwọn gbogbo àwa mẹ̀kúnnù ń clamor fún. Ìyà yìí ti tó gẹ́. A ti try, we've been try all the political parties, wọ́n fail wa ni. Reason yẹn, this is a reason yẹn tẹ̀mí ò fi gba ti political parties kankan mọ́. Gbogbo wọn fail wa ni. A sin PDP títí títí, ó ní iye ọdún tí PDP tán fi àwọn PDP tán fi rule wa ní Nàìjíríà. Kí n la bá bọ̀ ńbẹ̀? Kí n la gain láti bẹ̀? Gbogbo wa tún pariwo Buhari ni o, Buhari ni o, Buhari ni o, lè ló lè ṣe o, APC ló lè ṣe ni o. Gbogbo ayé, gbogbo wa sọ̀rọ̀ àwa dolóṣèlú, àtàfà àtọmọ kéwú, àsọ̀rọ̀ àwa dolóṣèlú pé ah, kí Buhari ó débẹ̀, tọ́ra àti ń wo Buhari àti ní Buhari gẹ́gẹ́ bíi mẹ̀sáyà. Àṣírọ́ ni, àṣírọ́ ni. Dọ́là ń wọ́n sí lójoojúmọ́, epo ń wọ́n sí lójoojúmọ́, oúnjẹ ń wọ́n sí lójoojúmọ́, gbogbo nǹkan wa wọ́n sí. Sẹ́rù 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 situation yẹn la máa rí mi láwà mẹ́ tí ò sí hope. Ìgbésí ayé téèyàn bá ń lò, tí hope bá wà pé ah, tá a sì ń rí tracy sí pé ah, bá a ṣe ń ṣe kínní lọ o, ah, opportunity ó sì wà lọ́jọ́ iwájú o, ọjọ́ ọ̀la ó sì padà dá o. Wàláyì, kò sí tó ní ká mọ̀ mọ́ farada. Ṣùgbọ́n n tá à ń farada, àwọn bàbá ńlá kú bàbá wa, wọ́n farada títí títí títí, yọ̀ọ̀dà yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, orí ẹ̀ nà kúlé. Àwọn ìyá ńlá kú wa, wọ́n farada títí títí, yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, orí ẹ̀ nà kúlé. Wọ́n tó ti wá ń ta àwa náà, yọ̀ọ̀dà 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 yọ̀ọ̀dà, epo wọn lójoojúmọ́, yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, gàrí wọn lójoojúmọ́, yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, terrorism ó ń ṣẹlẹ̀ lójoojúmọ́, yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, bandit, gbogbo ìwà, gbogbo tí kì í ṣẹlẹ̀ látijọ́, gbogbo aburú ayé tí kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ìwà ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Wọ́n sì ní yọ̀ọ̀dà. Ṣé ìyẹn ìyẹn máa wá dáa? Ṣé ìyẹn máa wá dáa? Kí ló fẹ́ dánù yẹn? Let us divide. Ẹ jẹ́ kó ní kálukú kó lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo ẹ̀yin South West governor, torí yín ló jẹ́ kí n jáde. Ẹ̀yin South West governor tẹ́ ẹ ń kóra yín jọ, tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ lọ bá Tinubu ṣèpàdé, be warned, be warned. Tẹ́ ẹ bá lọ, tó bá jẹ́ pé torí ara yín àti torí second term tí gbogbo yín fẹ́ lọ fún lẹ́fẹ́ lọ ṣe méjì nítorí rẹ̀, Ọlọ́run ó dojú yín bolẹ̀. Ẹ̀ ní dá yìí, ẹ̀ ní dá yìí náà pẹ̀lú ògo Ọlọ́run. Ní lánàá lóru jẹta mọ́jú àná, àwọn EFCC wọ́n wọnú Òṣogbo wa, àwọn àgbà 25 cars, àwọn ọmọ ọlọ́mọ 25 cars, wọ́n sì kó dírẹ́fà dání. Sẹ́ẹ̀rí pọ́ lè nìyẹn?
Wọ́n ti mọ̀ pé àwọn fẹ́ lọ jalè níbì kan, ẹ kó dírẹ́fà dání tó máa bá wọn wọ àwọn cars yẹn, 25 cars, 25 expensive cars. Àwọn ọmọ ọlọ́mọ nílẹ̀ Yorùbá tó bá táwa tó ti wá rí àwọn ọ̀dọ́ kéékèèké tó fẹ́ máa gbérí, gbogbo ọ̀nà láti pa ògo wọn run náà tó máa ń sán. Gbogbo àwọn ọ̀dọ́ wa, ṣé orí ibú ni kọ́dọ̀ ó bẹ̀rẹ̀ sí ní máa sórí rẹ̀? Sórí ibú ni fọ́dọ̀ kọ́dọ̀ ó máa kọ́lé? Sórí ibú ni fọ́dọ̀ kọ́dọ̀ ó máa lu ọkọ̀? Orí ibú ni fọ́dọ̀? Ẹ lọ káàkiri gbogbo àwọn ọmọ títí táwọn tí ìyọlójú abẹ́ ẹ mọ mọ́tò tá ń lò, EFCC ò lé wọn kiri. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọlọ́mọ wọn, 25 cars lóru jẹta mọ́jú àná nílùú Òṣogbo. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn ìyá wa tí wọ́n ń ṣe business, ẹ máa bẹ́ẹ̀ ṣe ń pa business wọn politically, ẹ máa bẹ́ẹ̀ ṣe ń pa business wọn. Bẹ́ẹ̀ ni wọ́n wọ àwọn custom wọ ṣọ́ọ̀pù nísẹ̀yìn, níjẹ́ níjẹ́ lò nísẹ̀yìn. Ẹ máa yẹ èèyàn tí kọ́ bí èèyàn bíi mẹ́rin sí márùn-ún náà ní custom náà yìnbọn pa nísẹ̀yìn. Bí èèyàn bíi mẹ́rin márùn-ún ní custom ni wọ́n yìnbọn pa nísẹ̀yìn, torí pé wọ́n fẹ́ gba dúkìá wọn lọ́jọ́ ọ̀túnú, lọ́jọ́ tí gbogbo èèyàn ń dunnú náà pa náà gbẹ̀mí àwọn èèyàn kan. Terrorist ń pa wá, kidnapper ń kidnap wa, àwọn bandit ń fi nǹkan ṣe wá, àwọn ọlọ́pàá tó ń jà wá lógun, àwọn EFCC wọ́n tó ń jà wá lógun. Ibo la wá fẹ́ sá lọ? Ibo la fẹ́ sá lọ? Àwọn ọlọ́pàá wọ́n ń dà wá láàmú, àwọn custom wọ́n ń dà wá láàmú, wọ́n á jẹ́ ká gbádùn, wọ́n á jẹ́ ká àwọn business, àwọn ọlọ́jà ó gbádùn, àwọn onírẹsì wọ́n á jẹ́ ká gbádùn, àwọn kidnapper náà ń ṣe titun wọn. Àwọn ẹ dákun, ibo la fẹ́ báwo la ti wá fẹ́ lù gbèsè ayé? Ìgbésí ayé téèyàn ń lò tí ò létò, báwo ni ìlú ó ṣe wà tí ò ní lé, tí ò ní ṣètò? Gbogbo ẹ̀yin governors yẹn tẹ́ fẹ́ lọ bá Tinubu ṣe meeting, ẹ̀yin South West governors tẹ́ fẹ́ lọ bá Tinubu ṣe meeting, ẹ lọ ṣe meeting yẹn pẹ̀lú kẹ́ ẹ máa sọ ohun tá à ń sọ pé ilé gbogbo ohun tí ń jẹ̀ràn Yorùbá o, a ti ṣetán láti lọ, a ti ṣetán láti dájọba ara wa ṣe. Ọlọ́run ti kẹ́ wa débẹ̀, Ọlọ́run ti kẹ́ wa débi ká lè ṣèjọba ara wa. Tágbàdo àgbàdo tó bá jábọ́ láì gbìn, ó máa wù nílẹ̀ Yorùbá. Tẹ́wà bá jábọ́ láì gbìn, ó máa wù nílẹ̀ Yorùbá. A ní crude oil, a ní gold, àtúnlẹ̀ alépo. Kí wàhálà, kí là ń bẹ̀rù? Àwọn tí wọ́n ń sá sábẹ́ pé tá a bá lọ ìyá jẹ wá, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá nìyẹn o. Inú mi sì dùn, bàbá Gani Adams, mo bá wọn, mo advice wọn lánàá, wọ́n ti jáde lénìí. Gbogbo àwọn èèyàn náà sì tún advice wọn lórí àwọn ọmọ tí wọ́n kó. Ẹ dákun, àwọn tí wọ́n arrest Wákìlì, àwọn tí wọ́n arrest Wákìlì tó jẹ́ bandit, tó jẹ́ terrorist, tó ń kidnap, tó ń gba ransom, ẹ sì fi Wákìlì ilẹ̀. A máa rí Wákìlì níbi tó ti lọ́jọ́ ọ̀tún náà, a máa rí níbi tó ti lọ kí yídì lọ́jọ́ ọ̀tún náà, ẹ máa fi Wákìlì lẹ̀. Àwọn tí wọ́n wá mú Wákìlì, tí wọ́n ń wá ìdàgbàsókè ìlú, tí wọ́n ń wá bí peace, àlàáfíà ṣe máa jọba láàrin ìlú, ẹ wá mú àwọn yẹn, ẹ wá padà tì wọ́n mọ́lé, ẹ fi wọ́n replace Wákìlì. Ẹ wá fi Wákìlì terrorist ẹ fi sílẹ̀, Wákìlì kidnapper ẹ fi sílẹ̀, ẹ fi Wákìlì sílẹ̀, ẹ fi criminal lẹ̀, ẹ ń protect criminal. Àwọn tí wọ́n ń wá ìdàgbàsókè ìlú, ẹ arrest àwọn yẹn. Ẹ dákun, ẹ wo bọ́n ṣe turn ayé upside down, ẹ wo bọ́n ṣe turn ayé upside down. Sẹ́rù ìgbésí ayé tẹ́ wá ní ká máa lò rèé? Ìgbésí ayé tí ẹni tó oníhun, ẹni tó ní nǹkan ó máa jìyà. Ìgbésí ayé tẹ́ ń tó ní nǹkan ń jìyà, tẹ́ ń tí ò tiẹ̀ wá ní nǹkan kan tí wá ń jẹ ọrọ̀. Ìgbésí ayé tọ́mọ ẹlẹ́ran ń jẹ egun, ìgbésí ayé tọ́mọ aláṣọ ń wà kísà, ìgbésí ayé tọ́mọ onílé ń sun búkà. Ṣé ìgbésí ayé nìyẹn? Gbogbo àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká jára wa. Gbogbo ẹ̀yin agbègbè, gbogbo ẹ̀yin warriors, ẹ bá mi sọ fún gbogbo àwọn warriors yẹn, ẹ mo ní ẹ̀bùn kan tí ń fún wa àti gbogbo àwọn ọ̀dọ́ èmi láwọn kankan mi. So mo ní tí gbogbo wa bá ti fẹ́ máa jáde lọ fún campaign, aburú kankan Ọlọ́run ní bá aburú kankan sẹ́nìkan. À ń ṣàdúrà, á sì tó máa ṣàdúrà, à ń ṣàdúrà, á tó máa ṣàdúrà. Gbogbo agitators pátápátá, èmi lẹ́bùn kan, ọ̀fẹ́ ni màá fún gbogbo everybody, ọ̀fẹ́ ọ̀fẹ́ ni màá fún yín.
Ó ní tí a kan tí a ti máa ṣe lọ́fẹ̀ẹ́, máa ṣe tó máa pọ̀, torí tí tó wà nílẹ̀ yìí, ní tó wà nílẹ̀ yìí, wọ́n dìídì fẹ́ fogun jà wá ni, kì í ṣàwọn la fẹ́ jagun. Ní tí ń bẹ́ẹ̀lẹ̀ kì í sọ̀rọ̀ ogun. Mo ti ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn ọ̀wá ogun kí n la ní tàbí jagun sáà níbọn ni, sáà aládàáni. Gbogbo campaign táwọn èèyàn wa ń lọ, táwọn olóyè Sunday Igboho àtàwọn ọmọ wọn tí wọ́n gbogbo campaign, ṣé ẹ rí kán kó nǹkan ìjà tàbí kán kó ammunition dání ni? Peaceful campaign, peaceful protest, and they should not be arrested. A meaningful government should not arrest a peaceful protester. Meaningful government should not dare to arrest peaceful protesters. So therefore, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ warriors wa, tí ẹ jẹ́ warriors wa, should in case a lè rí nínú àwọn tán jẹ́ ní ebi, torí pé bẹ́ẹ̀ ṣe ń lọ láyọ̀, tẹ́ ń bọ̀ láyọ̀, inú wa ń dùn. Gbogbo yín ẹ sì máa lọ re. Gbogbo ẹ̀yin warriors wa, gbogbo ẹ̀yin masses, gbogbo ẹ̀yin tẹ́ ń jáde fún ọ̀rọ̀ Yorùbá Nation campaign, tẹ́ ẹ bá ti ń jáde, tẹ́ ẹ bá ti ń lọ re, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ máa bọ̀ re, aburú ò ní kan ẹnì kankan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.